Ahmed Rukayat Ṣìkẹ́mi lé lọ́dún, hamdan wa shukran lillah.
Àwa dúpẹ́ oore àná o, a tún dúpẹ́ oore òní. Jọ̀wọ́ dá wa lóhùn tọ̀la, má jà ogun ìbànújẹ́. Ẹ̀mí gígùn là ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba, àlàáfíà là ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba.
Oh yes, alhamdulilayi ala kulli hal. Ọpẹ́ ni fún Ọlọ́run Allah ní gbogbo ààyè. Tòró ló ṣẹ̀dá ọmọ ọlọ́jọ́ ìbí tòní, tó dẹ̀ tún bá wa fi sọ ẹ̀ sọ títí di òní ọjọ́ 13 oṣù kẹwàá ọdún tí a wà yìí, 13th October, tí í ṣe ọjọ́ ìbí ẹ̀. Bó bá wá rí bẹ́ẹ̀, màmá ọmọ ọlọ́jọ́ ìbí tó fi mọ́ gbogbo òṣìṣẹ́ Abidec Fashion, à ń kí Ahmed Rukayat Ṣìkẹ́mi Àníkẹ́ Fọláṣadé pé happy birthday, long life and prosperity. Ṣìkẹ́mi o, lónìí tó wá ń sọjọ́ ìbí, màá fi style kì ẹ́ délé bàbá tó bí ọlọ́mọ nílùú Ìlọrin. Ìwọ nìlọrin Àfọ̀njẹ́ ẹnu dùn juyọ̀, Ìlọrin gèrè Álímì, ìlú tóbi tó ìwọ̀n ò léegun, ẹṣin lẹ́gúngún lé wọn àkọ́kọ́ lóru bẹ̀. Ìwọ lọ́mọ ajífi kálàmọ̀ dá wọn lẹ́kọ̀ọ́, à ń ṣe kándúkándú, wọn kì í lù lágbàjì, kéwú ni wọ́n ké. Ọmọ sàólọ́tún amọ́yọ̀ lọ́sì, ọmọ akéwùgbẹ̀rú ni ọ́. Ìwọ lọ́mọ sàdúà gbọ́rẹ́, ọmọ òpókọ̀rọ̀ bíi tílálẹ̀ ọ̀yún lé ládìrín, ọmọ òpókọ̀rọ̀ bíi tí ajagunà àjàsẹ̀. Ìwọ lọ́mọ abídesú. Ó tún yá, jẹ́ nfẹsẹ̀ kan ya ilé ìyá tó bí ọlọ́mọ nílùú Ìrá. Ìrámọ̀já ni ọ́. Ìwọ nìlọ́kọ́ ọmọ àrélù, ọmọ lẹ̀lẹ̀ bí òtútù, jìnnìjìnnì lọ́yẹ́ múlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ ajógborí má jógbẹ̀kọ, odidi ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn lẹ jógbà. Ìyẹn ni ti kékeré ìlọ̀kọ́ àgbàlọ́kọ́ napána sẹ̀lẹ̀ olórí nìkẹ́ mú wa ní àbẹ́sẹ̀. Ahmed Rukayat Ṣìkẹ́mi Àníkẹ́ Fọláṣadé, àṣèyí sàmọ́dún o, àsàmọ́dún sẹ̀mí, ìgbà ọdún ọdún kan ni.
Ẹ̀mí gígùn là ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba.